Ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ kan ṣoṣo tá a ní ni Jésù Kristi. In the book of Romans 6 verse 23, ó jẹ́ kó yé wa pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. But oore ọ̀fẹ́ kan ṣoṣo ní pé Jésù wá sáyé, wá kú. Give your life to Christ before it's too late. Ṣé o mọ̀ pé o dẹ̀ lè wà nínú ayé títí, kò dẹ̀ dààmú títí títí, at the end of the day kó má rọ́dọ̀ Ọlọ́run dé sí, kó má dẹ̀ tún rírí ayé jẹ, because you don't give your life to Christ? Bíbélì jẹ́ kó yé mi pé ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ní agbára láti wó ibi gíga kalẹ̀. Láti wó ibi gíga palẹ̀ yẹn, ìwọ tó ní Jésù ló lè jà fún o. Láti wó ibi gíga palẹ̀, it is when you give your life to Christ that he will fight for you o. You cannot expect a bastard kí bàbá lọ máa jà fọ́mọ àlè. Ìjọ́ tó bá ti mọ̀ pọ́ ọmọ àlè ni, tó ti mọ̀ pé genotype wọn ò ń ṣe the same thing, ó lè fipá gbadànù síta, kò sí nǹkan tó kàn mọ́. Likewise Jesus Christ. When Jesus Christ know that you didn't follow him, you didn't obey his rule, you didn't give your life to him, kò lè jà fún ẹ o. That is why you must give your life to him. When you give your life to him, he will fight. He say, "Hold your peace and I fight your battle." Kò ń ṣọ̀rọ̀ ẹnu lásán. Before you can hold your peace and Christ fights your battle, give your life to him. If you are not give your life to him, kò lè jà fún ẹ o. For instance, from your childhood, wọ́n ní kó sin Ọlọ́run, kó tẹ̀lé, o ò sìn, o ò tẹ̀lé, kò mọ̀ ẹ́, kò dá ẹ mọ̀. O dẹ̀ ṣe láti kékeré títí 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 tí ó ní, "Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó fún yín ní ìsinmi." Instead of you láti wá ìsinmi lọ sọ́dọ̀ Ọlọ́run, òòka ló kó sọ́wọ́ láti kékeré ẹ̀. Bó ṣe ní tàlùwó ló ní ti kinní kan, ló ní ti gbá, tó ní tàwo, tó ní ti tàmẹ̀dù, oríṣiríṣi ló kó sọ́wọ́. O dẹ̀ ń dààmú láti kékeré yẹn títí tó o dẹ̀ fi dàgbà, o dẹ̀ padà máa yàn mọ̀ṣẹ́ torí o fàyè ẹ̀ fún Jésù ni. Because there is no way you will be deceiving yourself, you can't deceiving God. Ìwọ tó kórù nǹkan bẹ́ẹ̀ yẹn sọ́wọ́, tó jẹ́ pé nínú Ọlọ́run tó dá oòrùn, tó dá ilẹ̀, tó dá gbogbo nǹkan tó wà ńbẹ̀, o ò fìgbàgbọ́ ẹ̀ sí nínú ènìyàn tó lè kú at any time ló fìgbàgbọ́ ẹ̀ sí. Nínú Ọlọ́run tó mú ẹ sùn. I don't even understand how people used to just think. Ọlọ́run yìí ló mú ẹ sùn, òun ló mú ẹ ń jí, òun ló ń ṣọ́ ẹ jáde lọ, òun ló ń ṣọ́ ẹ padà. Because grace is still working on your life, because ó kú fún gbogbo aráyé ni. You can't see that when rain is falling, ó máa rọ̀ sórí gbogbo ilé ènìyàn, ó máa rọ̀ sórí gbogbo ilẹ̀ ni. Ìbáà jẹ́ olè, ìbáà jẹ́ apààyàn, ìbáà jẹ́ ọ̀mùtí, ìbáà jẹ́ pásítọ̀, ìbáà jẹ́ babaláwo, ìbáà jẹ́ àáfà. Bóòrùn ṣe ń ràn nísìnyí, ó ràn sórí everybody ni. Kò ní dáràn sórí apààyàn, kò ní dáràn sórí ẹni tí ó pààyàn kó fa pààyàn lẹ̀. That is the same thing when the grace is still working, fàyè ẹ̀ fún Jésù. That is the same thing when it's not expired on your life, fàyè ẹ̀ fún Jésù. No matter what you are saying, you are still go back to him. Bóyá o gbà pé ẹnìkan bí àbẹ́nìkan bí, because I used to say it. Bóyá o lọ church, bóyá o lọ church, bóyá o lọ mosque, bóyá o lọ mosque, bóyá o bọ̀fá, bóyá o bọ̀fá, bóyá o tiẹ̀ ṣe kankan nínú gbogbo ẹ̀, you are still go back to him. But before you go back to him, why don't you know him and let him know you? Because Ọlọ́run gbogbo ayé, Ọlọ́run gbogbo ayé ni lóòótọ́, òun lọ bá àjọkẹ́ ayé, but nígbà tí oore ọ̀fẹ́ yẹn bá tán lórí ayé ẹ̀, ó máa ṣa àwọn kan kẹ́ lọ́run o. You can't expect níwọ̀ tó fayé ẹ̀ jalè, tó fayé ẹ̀ pààyàn, olè ara, olè ẹ̀mí, ó fayé ẹ̀ lu jìbìtì, gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀ èké ló kún bẹ́ẹ̀, kó wá túkú náà at the end of the day. Kó ó ní ohun aláìmọ́ kan kì yóò lè wọbẹ̀. Inú aláìmọ́ ni ọkàn ẹ wà o, kì í ṣe ara. Nínú aláìmọ́ láyé ẹ wà o, kì í ṣe church, kì í ṣe mosque, kì í ṣe fá. Nínú aláìmọ́ ni nǹkan tó ń jáde lọ́kàn ẹ wà o, kì í ṣe nǹkan tó ń jẹ, èyí tó ń jáde lọ́kàn ẹ ni. So nígbà tó bá sọ pé ohun aláìmọ́ kan kì yóò wọbẹ̀, what did you expect? Olè, apààyàn nínú ìjọba ọ̀run. But for you to see ilé ayérayé dé sí, fàyè ẹ̀ fún Jésù o. I don't know where you are coming across this message, but the purpose of this message is to give your life to Christ, not by going to church, not by going to mosque, not by being idol worshiping or idol worshipper, whatever. But the purpose of this message is just to give your life to Christ. That's it. Ọkàn yẹn gangan lọ́lọ́run béèrè o. Ọkàn yẹn gangan lọ́lọ́run nílò. Ọkàn yẹn gangan lọ́lọ́run kú fún o. Remember, bóyá o gbàgbọ́ àbó o gbàgbọ́, wọ́n nà án nítorí ọkàn ẹ. Wọ́n tutọ́ sí lára nítorí ọkàn ẹ. Wọ́n fún lọ́tí kíkan mu Nítorí ọkàn ẹ. Wọ́n dé ládé ẹ̀gún nítorí ọkàn ẹ. Gbogbo nǹkan tó ṣe yìí pátápátá, torí ọkàn ẹ ni o. Nígbà tó bá wá ṣe gbogbo eléyìí, tó ṣe gbogbo eléyìí, bóyá o gbàgbọ́ àbó gbàgbọ́ pé ó ṣe àbí kò ṣe o, ṣùgbọ́n nígbà tó ṣe gbogbo eléyìí, tó bá tó wá dọ́dọ̀ ẹ̀ sinmi, you too judge yourself. O lọ́mọkùnrin àbó lọ́mọbìnrin, ó torí ọmọ obìnrin yẹn, gbogbo iléeṣẹ́ ẹ̀ pátápátá ó gbé tà. Torí ọmọkùnrin ẹyọ kan tó ní, gbogbo nǹkan tó ní pátápátá ó tà á. Ó kówó ẹ̀ pamọ́ sí báǹkì. Nígbà tó kówó ẹ̀ pamọ́ sínú báǹkì, nírètí pé tọmọ yẹn bá dàgbà, at least á rẹ́yìndé fún. But God so good, kò jẹ́ kó o tètè kú. Ọmọ yẹn wá dàgbà tán, instead of him to utilize that money you keep for him in the bank or for her in the bank, ó wá mọtí káàkiri. Ṣé wàá kówó yẹn fún? Ó lè kówó yẹn fún láíláí. Even bàbá mi lè lọ gba gbogbo owó yẹn kó fi jẹun, tí ò ní fọmọ yẹn ní nǹkan kan. Likewise Jesus Christ, he died for your sin. Wọ́n dé ládé ẹ̀gún, wọ́n fún lọ́tí kíkan mu, wọ́n nà án nítorí ẹ̀. Nítorí bẹ́ẹ̀ ló sọ pé nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Nígbà tó bá wá sọ ìjọba ọ̀run nù jọ nípa nínà, adé ẹ̀gún, ọtí kíkan, ọ̀kọ̀ ẹ̀gbẹ́ tán fi gun jọ, tó wá padà gba tiẹ̀, kò lè gbà ẹ́ sílé o. Ò dẹ̀ lè wọ kingdom of God. The only visa, that's why tó fi sọ nínú ìwé John ní, "Èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sí ẹni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi." Ibi tó yẹ ká ẹ ti mọ̀ pé Ọlọ́run gangan lọ̀rọ̀ ní John 1:1, ó ní, "In the beginning was the Word, and the Word was with God, and the Word was God." Ọ̀rọ̀ tó ń sọ, Ọlọ́run ni o. Yálà nípa tí ó ń sọ ní sọ wèrè àbò ń sọ nípa ti ọlọ́gbọ́n. Go and open your Bible to the book of Proverbs. Ọ̀rọ̀ wèrè, you are going to give account. But kí ọ̀rọ̀ yẹn gangan má bàa dẹ́ ẹ lẹ́bi lọ́jọ́ àjíǹde, bóyá nígbà tí pè bá dún àbí nígbà tó bá kú, nítorí pé John 1:1, Jésù Kristi gangan lọ̀rọ̀ tó ń sọ. That is why tó fi mí èémí ìyè sínú èèyàn tó ń sọ̀rọ̀, tó mí èémí ìyè sínú yẹ̀pẹ̀ tó ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn gangan ní John 1:1 ló ń bọ̀ wá judge ẹ o. Whether you go to church, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá judge ẹ. Whether you didn't go to church, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá judge ẹ. Whether you go to mosque, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá judge ẹ. Whether you didn't go to mosque, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá judge ẹ. Whether you are an herbalist, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá judge ẹ. Bóyá ò kí ń ṣe herbalist, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá judge ẹ. Bóyá ò tiẹ̀ kí ń lọ síbì kankan bọ̀ tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá judge ẹ o. Is the beginning was the Word, and the Word was with God, and the Word was God. But before the word judge you, ọ̀rọ̀ yẹn kó tó dá ẹ lẹ́bi, torí Jésù Kristi gangan lọ̀rọ̀ tó ń bọ̀ wá ṣèdájọ́ ayé, kó tó dá ẹ lẹ́bi, give your life to Christ. Bóyá o wá gbà pé Ọlọ́run exist o, bóyá o gbà pé Báíbù àròkọ lásán ni o, bóyá o gbà pé Báíbù kì í ṣàròkọ o, kó tó di pé ọ̀rọ̀ tó ń sọ, because no matter how maybe they teach you or they didn't teach you, o ṣáà ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ń bọ̀ wá padà dá ẹ lẹ́bi o. Give your life to Christ. But kí ọ̀rọ̀ yẹn má bàa dá ẹ lẹ́bi at the end of the day, give your life to Christ. Bíbélì ni, mo sì rí èwe àti àgbà níwájú ìtẹ́ ìdájọ́ Olódùmarè. Ọ̀rọ̀ náà sì ní o. To give your life to Christ. John 3:16, that's why I use this to back up all the word that I used to say. For God so loved the world, and he gave his only begotten Son, that whosoever believe in him, mark that words, whosoever believe in him. Tí o mọ̀ pé kò sọ pé tí church Cele àbí church Kérúbù àbí church Séráfù àbí Pentecostal church àbí church kankan, kò dárúkọ church kankan, kò sọ pé àbí bí mọ́sálásí àbí bí ilé Ifá. Ó ní whosoever believe in him should not perish but has everlasting life. Everlasting life yẹn ló hard, torí pé ìwà ẹ̀ṣẹ̀ ti gbádùn mọ́ yín nísìnyí o. Everlasting life yẹn ló hard láti tẹ̀lé nìkan láì máa fọ̀ṣẹ mọ́. Everlasting life yẹn ló hard láti tẹ̀lé nìkan láì mú ẹbu mọ́. Everlasting life yẹn ló hard nítorí pé ẹ fẹ́ máa rìnrìn gbẹ̀fẹ̀ nínú ayé. Nínú ìrìn gbẹ̀fẹ̀ nínú ayé ni wàá ti rọ́lọ́tí. Nínú ìrìn gbẹ̀fẹ̀ nínú ayé ni wàá ti rí apànìyàn. Nínú ìrìn gbẹ̀fẹ̀ nínú ayé ni wàá ti rí ẹni tó ń jalè tara olè tẹ̀mí. Nínú ìrìn gbẹ̀fẹ̀ nínú ayé ni wàá ti wo àwọn èèyàn tọ́lọ́run dá láti pa àwọn àyànmọ́ wọn. But for you to give your life to Christ, it will be hard for you to do, nítorí pé ẹran ara ni. Kó dẹ̀ tó lè ṣẹ́gun ẹran ara, fàyè ẹ̀ fún Jésù o.
Ògo ní fún Jésù Kristi lókè ọ̀run, nítorí pé nǹkan tó tún rán mi láti sọ fáwọn èèyàn wọ̀nyí, mo tún ti sọ fún wọn. Mi ò wá gbọ́ òsì ń bẹ̀ o, because had I know, kò ní jẹ́ pin at the end of the day. Mo gba aládùúrà ni o pé ǹbá mọ̀, àwọn dẹ̀ sọ fún mi o, ǹbá mọ̀ kí n dẹ̀ tẹ̀lé o, ǹbá mọ̀ kí n dẹ̀ ṣe o, ǹbá mọ̀ sí, kò ní jẹ́ pin ẹ̀ lórúkọ Jésù Kristi. Bọ̀ kó bá bàa jẹ́ pin ẹ̀, fàyè ẹ̀ fún Jésù kó tó pẹ́ jù. Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. Jésù Kristi agbára mi.